Àríkẹ́ Adé o, ọmọ Bùkọ́lá o, ọmọ wọn lágboolé Òkèlétì nílùú Kogi ni mò ń kírun. Èní mọ̀láyájọ́ ọjọ́ tí mo mọ bí ọ sáyé. Aládàáni wáyé mo bá ọkàn sára sí lórí ayé rẹ̀. Ọ̀rẹ́ tó ó tọ́, ọ̀rẹ́ bí ọmọ ìyá Antonia Adéyínká ló rán mi wá o, tó ní ń bọ́ gbẹlẹ́dùmarè ga. Mọ́mọ́ dára, mọ́mọ́ Désìrè, ṣèbóun ló rán mi wá, ó ní ọ̀rẹ́ mi ni, ó ní ọ̀rẹ́ mi ni, nígbà ìpọ́njú ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ tó ó tọ́, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Adéọlá mọ̀ bọ̀ wá báǹkì ni mo ṣe ní ń bọ̀ gbadá ni mo gbàgbé ẹnìgà tó tún mọ́ ọ lé lọ́dún. Ó yá mọ́ gbọ́ o, Àríkẹ́ Adé, adúmáradán, arẹwà lóbìnrin, ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ni a sì jálè ẹni. Àríkẹ́ òkúkú ní sálàwọ̀ lágbára Ọlọ́run ọba. Òjòjò wá kí sowó, òjòjò mọ̀ kí sowó kó mọ̀ lè nàjà, àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún òní lágbára Ọlọ́run ọba. Ó mọ̀ kó ayẹyẹ orí kádùn ọjọ́ ọ̀tọ̀ ní. Happy birthday to you o.